Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Tó mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé, mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, mo kí wa kú ìkàlẹ̀ nínú ilé yìí. Àsìkò àṣekọjá òpin ọ̀sẹ̀. I wish us happy working week ahead. Ọ̀sẹ̀ yìí yóò sàn wá sówó, sàn wá sọ́mọ, sàn wá sí àìkú baálẹ̀ ọ̀rọ̀. Èní ni ọjọ́ Ajé, ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún 2022. Bí eré bí eré, 2022 náà kó gbálé. Mo wá fàsìkò yìí bí Ọlọ́run Elédùmarè pé bí 2022 ti ń kó gbálé, Ọlọ́run má jẹ́ àwa ò kó gbálé bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ á bá òkùnkùn 2022 wọ̀, torí gbà tó ṣùpá 2022 ó bá wọ̀ títí 2023 ó lé, àwọn kan ó bá wọ̀. Ọlọ́run má jẹ́ àwa bá wọ̀. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé kan kẹ́ jẹ́ àjọjẹ gbádùn ètò kan, ètò kan ní orí BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn, ètò tí a pè ní Ìṣẹ̀lẹ̀ Ńlá, ìṣẹ̀lẹ̀ tó gbọ́ngbọ́n, ìṣẹ̀lẹ̀ tó yanilẹ́nu. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní ìran tó bá ju ojú lọ, wọ́n ní ẹnu báyìí náà là fi wò ó, téèyàn ó dẹnu lẹ̀ báyìí tí ò ní lè pàdé mọ́. Àwọn ìṣẹ̀lẹ̀ tí a máa mú wá lórí Ìṣẹ̀lẹ̀ Ńlá, àwọn ìṣẹ̀lẹ̀ tó kọjá làákàyè ni, tó jẹ́ tí wọ́n bá sọ fún wa wípé nǹkan báyìí ṣẹlẹ̀ o, èèyàn ò ní gbàgbọ́ àfi tó bá mójú ara rẹ̀ tó o. Ìdí rèé tó fi jẹ́ pé púpọ̀ nínú àwọn tá a máa ń ṣe lórí Ìṣẹ̀lẹ̀ Ńlá, a máa ń jẹ́ kó lẹ́rìí, a máa ń jẹ́ kó ní fídíò nú. Òun náà ló fà á tó jẹ́ pé torí a fẹ́ ká wò ó kó yà wá lẹ́nu pé ṣẹlẹ̀ náà tó ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Bẹ́ẹ̀ ni, ìṣẹ̀lẹ̀ ńlá ni. Ẹ wá wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá tó jọ gbádùn tá a tún gbé wá lónìí, nítorí pé ìṣẹ̀lẹ̀ tó yani lẹ́nu òun náà làwọn ìṣẹ̀lẹ̀ tí a gbé wá lónìí. Síwájú ká tó bá bẹ́tò yìí lọ, èyí tẹ́ bá wà lórí, tẹ́ wà lórí YouTube, ẹ wo Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí níbẹ̀, kí ẹ bá wa tẹ̀ ẹ́, kẹ́ ẹ subscribe sí channel wa, kájọ dìkan náà. Bákan náà ni pé ẹ wo ibi tí jẹ́ pé wọ́n fi aago sí. Aago yìí là ń pè ní aago ìránnilétí, òun ni à ń pè ní notification bell. Gbogbo ìgbà tẹ́ ẹ bá ti tẹ aago yìí lẹ́ẹ̀kan péré báyìí, gbogbo ìgbà tá a bá ti ń ṣe ètò náà ni wọ́n máa gbé alámí wá fún yín pé lórí Bàbá Gbàgede Mọ̀ TV, wọ́n tó ti bẹ̀rẹ̀ ètò kan bẹ̀ o. Ẹ̀yin tẹ́ wá wà lórí Facebook ńkọ́? A wà lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Orúkọ péjì wa rèé, ẹ follow wa bẹ̀ náà. Ẹ òbí tí wọ́n kọ follow sí, kẹ́ tẹ̀lé wa. Ẹ̀yin tẹ́ wá wà lórí Instagram, àkúkú gbẹ̀yìn bẹ́ẹ̀ o. Ẹ lọ́ọ́ wo gbàgede mọ̀_22, ibẹ̀ náà là wà. Ẹ wo ibi tí wọ́n kọ follow sí, kẹ́ follow wa. Ẹ má jẹ́ ká bọ́pò lọ́lé olóró, ká má sọ léyà, ká má sọ délé pẹ́. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba Elédùmarè.
Ọlọ́run ọba abẹ́ adẹ́dá, apá ẹ̀dá, ajẹ́dá, aṣẹ̀dá bó ti wù ú, òun ló fún wa lọ́wọ́ méjì, ẹsẹ̀ méjì, ló ní ká máa fi mú, ká máa fi rìn, ká máa fi ṣe tó ń wá. Ó fún wa lójú náà máa fi ríran, ó fún wa lẹ́nu náà máa fi gbọ́rọ̀, ká máa fi sọ̀rọ̀. Ètí ńkọ́, ó tún fún wa létí, ó ní ká máa fi gbọ́rọ̀. Ọlọ́run náà la máa dúpẹ́ fún. Gbàgbèjì àwọn èèyàn ní Sunday sẹ́ni, wọ́n ti kọlẹ̀ gbé àwọn ìmọ̀ye èèyàn gbìn, kì í ṣe pé wọ́n ṣe lọ́hùn kódẹ̀ tó tún dáa jù wá lọ́wọ́ àánú wọn, àmọ́ àsìkò tí wọ́n ló tó. Àwọn afàsìkò ibi Ọlọ́run Elédùn ọba òkè pé àwa náà ò kọ́ lọ má jẹ́ kásìkò tiwa ti tó báyìí, kó fún wa lẹ́mìí gígùn, ẹ̀mí gígùn àtàláfíà ara. Ọlọ́run máa ṣàṣẹ rọrùn. Ó yá, ní pápápá, ẹ jẹ́ àwa lọ sí inú ètò wa lónìí rẹ̀bùtù, ètò ìṣẹ̀lẹ̀ ńlá. Ohun tí mo fẹ́ fi bẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ ńlá tòní, ní ìlú Ògùn State tá a wà yìí, ní iléèwé gíga kan tí wọ́n ń pè ní iléèwé Moshood Kashimawo Abiola, wọ́n ń pè ní MAPOLY, ilé ẹ̀kọ́ gbogbo ìṣe ni tá a mọ̀ sí polytechnic. Kùtùkù máa wù ń bẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá yìí ni arábìnrin kan tó gbégbá orókè níbi ìdíje omidan tó dáa jù ní ọgbà iléèwé tí a mọ̀ sí Miss Campus. Arábìnrin máa lọ sí ọgbà àwọn tí ọ̀dọ̀ àwọn tí wọ́n ń ṣe tíátà, níbi tí wọ́n pàgọ́ sí tí wọ́n pè ní location. Ibẹ̀ ló lọ ní ọ̀sẹ̀ tó kọjá yìí ni. Ṣàdédé ni àwọn kan gbé e nílùú Ìjẹ̀bú náà ló ti ṣẹlẹ̀. Wọ́n gbé e ní ọlọ́kadà. Ó ti pa àwọn òbí pòun ti délùú o, àmọ́ ó fẹ́ dé location ni wọ́n bá gbé ní ọlọ́kadà o. Àṣé àwọn agbénipa àwọn ni wọ́n gbé arábìnrin yìí ní ọ̀kadà. Orúkọ arábìnrin náà máa jẹ́ Happiness Ode. Ọmọ Yíbò ni, kì í ṣọmọ Yorùbá, àmọ́ ilẹ̀ Yorùbá yìí, ibẹ̀ ni wọ́n bí sí, ló dàgbà sí, ló ti lògbèsí ayé. Ó lọ Jẹ̀bú níbi tí àwọn onítíátà pàgọ́ sí, pé kóun náà lọ darapọ̀ mọ́ wọn bẹ́ẹ̀ ló jẹ́ pé ọ̀kadà tó gbé. Olódùmarè má má jẹ́ káràrí fẹsẹ̀ sùn. Ọlọ́run má jẹ́ kí ayé kó bọ́ bàtà ọ̀fọ̀ sí ẹnu ọ̀nà lé ẹnu kọ̀ọ̀kan wa. Lónìí la gbéra lọ sí ilé ẹ̀kọ́ wọn láti lọ bèrè bí iṣu ṣe kú àti bí ọ̀bẹ ṣe bẹ́ ní ìlú MAPOLY, ní iléèwé MAPOLY. Mo fẹ́ ká gbọ́ nǹkan tí ẹni tó jẹ́ alukoro fún iléèwé yìí tí a mọ̀ sí PRO ní iléèwé MAPOLY ohun tó bá wa sọ, tó bá àwọn akọ̀ròyìn wa sọ, òun náà ni wọ́n lọ. Ẹ jẹ́ ká gbọ́ bọ́rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ gan lẹ́nu arákùnrin. Ó yá.
Ẹ káàárọ̀, ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV. Lówùúrọ̀ tèní, a wà nínú school Moshood Abiola Polytechnic nílùú Abẹ́òkúta. A gbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan la ní pé ká mú wá sí móhùnmáwòrán yín, bẹ́ẹ̀ ṣe máa ń gbádùn àwọn ètò wa lọ́kọ̀ọ̀kan. A wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a rí àǹfààní láti bá Moshood Abiola Polytechnic PPRO, àwọn daddy wa tó fún wa láǹfààní pé láti mú interview ráńpẹ́ yìí wá nípa ọmọ school, ọmọbìnrin tí ó bá ikú pàdé untimely. Ẹ ká gbọ́ much látọ̀dọ̀ wọn.
Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Olúyẹmí Yẹmí Àjíbọ́lá. Èmi ni olórí ẹ̀ka tí a ti ń ṣe agbódegbà àti ètò ìgbóhùnsáfẹ́fẹ́ kò kárí ìròyìn níléèwé gbogbo ṣe ti Moshood Abiola l'Abẹ́òkúta. Arábìnrin Happiness Odeh jẹ́ ọmọ oníwèé kejì ní ẹ̀ka.
Ẹ̀ka ti mass communication, àwọn tí wọ́n ń kọ́ṣẹ́ bí wọ́n ṣe ń gbóhùn sáfẹ́fẹ́, bí wọ́n ṣe ń kàròyìn, bí wọ́n ṣe ń kọ̀ròyìn. Láìpẹ́ yìí wọ́n ṣèdíje, ó sì perégedé, ó tayọ àwọn tó kù. Ṣùgbọ́n a gbọ́ pé ní bí ijọ́ 7 sẹ́yìn, last week Tuesday, ó dágbére fáwọn òbí ẹ̀ nílé. Ó ní òun fẹ́ lọ sí ọ̀dọ̀ ibi tí wọ́n ti ń ṣe kíkásílẹ̀ àbí ètò eré orí ìtàgé tí wọ́n pè ní location, pé ó fẹ́ lọ bá wọn kópa nínú ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tó lọ, wọ́n ní mo gbọ́ pé nígbà tó dé Ìpẹ́rù, ó wá gun ọ̀kadà, òun àti ẹnì kejì ẹ̀ tí wọ́n jọ ń lọ. Ṣùgbọ́n àwọn ọlọ́kadà tí wọ́n gbé, wọ́n jẹ́ àwọn aṣekúpani. Gẹ́gẹ́ bí ìròyìn tó fi tó mi létí, wọ́n gbé wọnú igbó, wọ́n sì pa á. Ó ṣe ní láàánú púpọ̀, ó sì dùn ní, ó dùn wá gan nílé ìwé yìí pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn lè ṣẹlẹ̀ lásìkò yìí. Ṣùgbọ́n kò sí ohun tá a lè fọlọ́run ṣe. Kò ń dé bá ní ká yẹrí. Àdúrà wa ni pé kí Ọlọ́run kó rọ àwọn òbí ẹ̀ lójú, kí ó tù wọ́n nínú, kí wọ́n má rí rẹ̀ mọ́. Àti nílé ìwé yìí kí gbogbo wa ká má rí ikú àtẹ̀yìnwá mọ́. Kò jù bẹ́ẹ̀ lọ. Presently, as I'm talking to you, the Academic Staff Union of the Polytechnic, ìyẹn ni àwọn olùkọ́ ní iléèwé wa ń bí, ASUP náà máa ń pè wọ́n, Academic Staff Union of Polytechnic. Wọ́n lọ ní ìjẹjọ, wọ́n láwọn fẹ́ lọ sí, wọ́n fẹ́ soṣẹ́ kọ́, wọ́n pè ní strike fún ọjọ́ 5 láti fi ṣe ìkìlọ̀. Ìkìlọ̀, wọ́n soṣẹ́ kọ́ láti fi ṣe ìkìlọ̀ fún ìjọba. So wọ́n tilẹ̀kùn, gbogbo àní gbogbo àwọn ọmọ máa lọ sílé. Ṣùgbọ́n bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n ti wà ń pàdé. Mo sì nígbàgbọ́ tó dá mi lójú wípé wọ́n ó sọ̀rọ̀ tàbí kí wọ́n dá ìyanṣẹ́lódì yẹn kí wọ́n dá dúró. Wọ́n ti ń sọ láti bí ijọ́ mélòó kan. Wọ́n ní kí ìjọba fún àwọn ní àwọn adarí tí à ń pè ní governing council. Àwọn governing council yẹn ni wọ́n máa ṣojú fún gómìnà. Àwọn ni wọ́n máa máa ṣe ètò bí ilé ìwé ṣe máa máa tẹ̀síwájú. Ilé àwọn ìgbìmọ̀ wọn ò ní láti máa lọ sọ́dọ̀ gómìnà àbí sọ́dọ̀ kọmíṣánná kan tó gba àṣẹ fún nǹkan. Táwọn bá ti wà, ohun tí wọ́n bá ti wí, gómìnà ló sọ. Wọ́n ní kán fún àwọn ní governing council. Wọ́n ní kí ìjọba fún wa lówó ká fi ṣe ètò tá a pè ní accreditation àti reaccreditation. Ìyẹn ni àwọn tí àwọn iṣẹ́ wa kankan tí ó ní àyẹ̀wò kí àwọn tí wọ́n ń ṣe adarí gbogbo iléèwé gbogbo ìṣe ní orílẹ̀-èdè yìí, wọ́n máa wá, wọ́n wá wo àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan, iṣẹ́ kọ̀ọ̀kan tá à ń kọ́ àwọn ọmọ, bóyá kójú òṣùwọ̀n tó, ohun tó yẹ ṣé wọ́n á wò ṣé ó kójú òṣùwọ̀n, bá kójú òṣùwọ̀n, wọ́n á ní ká nìṣó, ká tẹ̀síwájú láti máa kọ́ wọn. Ìmọ̀ tó bá kù díẹ̀, wọ́n sọ fún wa pé eléyìí ò tó, ẹ padà lọ ṣe nǹkan báyìí sí, àwọn máa padà wá. So àwọn ètò yẹn la fẹ́ ṣe. Wọ́n ní ìjọba gbọ́dọ̀ fún wa lówó. Wọ́n tún ní wọ́n fẹ́ kí òfin kan tí ìjọba àpapọ̀ ti fi sílẹ̀, tó fi lélẹ̀ pé ní tó ti wí ṣe ní iléèwé ti àpapọ̀, wọ́n láwọn fẹ́ kí wọ́n tún bẹ̀rẹ̀ sí lò níbí náà. Ìyẹn náà pè ní Domestication of Polytechnic Act. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n ti gbé kalẹ̀. Wọ́n sì ní àwọn fẹ́ kí ìjọba tó fún àwọn ní adarí tó dúró, tó dá dúró. Ìyẹn ni wọ́n pè ní substantive rector.
Nígbà tí ó sì di ọjọ́ 2 oṣù kẹjọ yìí, ìjọba ti ṣèyẹn, ó ti fún wọn ní adarí, that is rector.
Tó, ẹ káàbọ̀ padà. Ẹni tó jẹ́ àwọn ọ̀gá léèwé lára àwọn abẹnugan léèwé Moshood Abiola Polytechnic, ara wọn ni wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Happiness Odeh tí ó lọ sí Ìjẹ̀bú láti lọ bá àwọn tí wọ́n ṣe tíátà, láti lọ sí location wọn lọ bá wọn ṣe play. Àmọ́ ń tà déédéé rí ni pé níṣẹ́ làwọn àtìláwí ni wọ́n gbé. Àwọn kan tiẹ̀ ní wọ́n rape ẹ̀ dáadáa kí wọ́n tó pa á, kí wọ́n tó jù síta kan torí òkú ẹ̀. Bó bá sì tún ṣe ń jẹ́ ní agbára Ọlọ́run, á máa túbọ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan ìyanu tó ṣẹlẹ̀ yìí. Èyí nìyẹn. Lẹ́ẹ̀kejì ni pé ní ọ̀sẹ̀ tó kọjá bákan náà, tẹ́ ẹ bá gbàgbé ìṣẹ̀lẹ̀ ńlá tá a fi síta, àwọn tí wọ́n ń wá ọmọ ṣùgbọ́n tí wọ́n ti rora wọn pin, tí wọ́n wá wò pé káwọn jí ọmọ lọ́mọ gbé, ó ní the next thing fáwọn. Àwọn la gbéṣẹ̀lẹ̀ ńlá wọn jáde ní ọ̀sẹ̀ tó kọjá. Àmọ́ lónìí, ìyanu tèmi tá a gbé wá ni pé níbi táwọn kan ti ń sunkún àìní orí làwọn kan sunkún wọn ní orí o, ṣùgbọ́n wọn ò rí fìlà tí wọ́n fi dé. Ibi táwọn kan ti ń sunkún àìní bàtà, ibẹ̀ láti rẹ́ni tí ò tiẹ̀ wá ní ẹsẹ̀ rárá. Bíbélì ọba lẹ́sẹ̀ ní sunkún bàtà tí ó wọ̀ sí. Àwọn tá a rí ọ̀rọ̀ wọn ní ọ̀sẹ̀ tó kọjá, ẹnì kìíní, ẹnì kejì tó jọmọ gbé, wọ́n ti rora wọn pin pé tó àsìkò ti lọ lórí àwọn. Wọ́n wá fake oyún lọ́tọ̀ọ̀tọ̀. Ẹni àkọ́kọ́, ìyẹn fake oyún, àsìkò àti bímọ tó, ó kúrò lẹ́kọ̀ọ́, ó wá Bàdàn, ó jọmọ lọ́mọ gbé, ọwọ́ sì tó. Ẹlẹ́ẹ̀kejì, ìyẹn ṣe bí pé òun mọ̀ wọ́n rí ni, ó sì ń bá wọn ṣe olójòjú ọmọ débi wípé ó ra ẹ̀kọ́ nǹkan kan fún ìyá ọmọ kó lọ ra kàrà wá bí mọ́ínmọ́ín sì ni tí ó fi jẹ̀kọ. Ló jẹ́ pé kí ìyá ọmọ tó dé, ó ti pọn ọmọ, ó ti gbé jìnnà, ó lọ gbé fọkọ tó ṣẹ̀ fẹ́ra wọn sọ́nà, toró ti ro rẹ̀ pín pé kò lè sọmọ mọ́ láéláé. Èwo wá ní tóbìnrin tá a fẹ́ fi hàn wá yìí o, tó jẹ́ pé ọmọ yọyọ nílé aládìí lọ́lọ́run fi tiẹ̀ ṣe. Ọmọ pọ̀ lọ́wọ́ rẹ̀ bìbà, ó ní ọmọ lọ́wọ́, àmọ́ n tóun rò ní pé ìtóun gbígbẹ̀yìn yìí, ẹ jẹ́ kóun lọ́ọ́ tà á, kóun ó fowó rẹ̀ tọ́jú àwọn tó kù. Ibi ẹnìkan tó ti ń sunkún àìléyìn lẹ́nìkan ti sunkún àti ẹ̀lẹ́nu rárá, kò dìgbà bá lẹ́nu ká tó léyìn tó. Arábìnrin yìí, òun bímọ lọ́hùn fún lọ́mọ, kódà kìí ṣe ẹyọ kan, kìí ṣe méjì. Àmọ́ wà rò pé kò sígbà tóun fẹ́ bí tóun ò lè rí bí lára àtọ́lọ́ ti fóun yìí, ẹ jẹ́ kóun ó tà kán nú ẹ̀. Ìbí ti fẹ́ tà mà lọ́wọ́ ti tò. Ṣé ebi ni ká pe léyìí, àbí àìtí ẹ̀nà ní èèyàn, àìbìkítà ọmọ? Ẹ̀já lọ wò, mò ń padà bọ̀.
We have a case of human trafficking, sales of a child, arrest of suspect, and recovery of the baby. The suspect here is one Ngozi Eze. Ngozi Eze hailed from Issele-Uku in Delta State, Aniocha North Local Government Area of Delta State. Ngozi Eze gave birth to a child, a baby girl of 2 weeks old at Issele-Uku in Delta State.
And somehow along the line, she knew one medical doctor called Emmanuel. And Emmanuel is practicing his medical doctor at Iguobazuwa in Edo State. Then on the 6th of August, Madam Ngozi Eze called Dr. Emmanuel that she will be coming to Benin for a discussion. And when Ngozi arrived, she met Dr. Emmanuel, and Ngozi brought the discussion to the level of selling of her baby girl of 2 weeks old. It was then Dr. Emmanuel contacted the divisional police officer of Iguobazuwa Division, Edo State. The DPO and his men swung into action, moved down to the venue where they met Ngozi Eze and Dr. Emmanuel. Eventually, Ngozi Eze was arrested, the child recovered and taken to the station. There at the station, she made a statement and confessed to the crime, that she wanted to sell her baby for the sum of 2 million naira. After a preliminary investigation by the divisional police officer, Iguobazuwa Division, the matter was transferred to State Criminal Investigation Department under the section of Gender Unit. That is about this case. Thank you.
My name is Ngozi Eze. Ngozi Eze.
Okay, wetin happen? Tell us wetin happen.
I want to sell my baby because I'm suffering.
So why do you want to sell your baby?
I want to sell it because the suffer is too much.
Just explain now what led to it. Have you don sell the baby before?
No, I never sell the baby before. We are just dey discuss, see policeman. No, I never handle it.
So why this time now you come decide to sell baby? Tell us wetin happen. Who you sell and give? Just
I never sell. I never sell. We just dey discuss. Now policeman come and arrested me. I never handle it to anybody. And benefit it my baby before they come and arrest me.
So you dey discuss with who?
With the doc, Dr. Emmanuel.
Who be Dr. Emmanuel?
From Iguobazuwa.
From where?
Iguobazuwa.
Iguobazuwa.
Iguobazuwa. So wetin she tell you? Tell wetin the doctor tell you. Tell us. Just tell us wetin happen between you and the doctor.
Okay. I call am last 2 weeks. He said I should come on Sunday. Say he call me on Saturday evening. He call me by 6 o'clock. After he call me by 6 o'clock, he said I should come on Sunday. As I came to the office, the doctor is not around. But the same person. I don't know that person is a policeman, a police lady. He said, "What of doc?" I said, "Doc is not around." After that, he said, "How much I want to sell?" I said, "No, I will not sell it. I want to see doctor first." He said, no, he tell me say, "No be na doctor born baby for me, na me born." I say, "I no want to sell until doctor came." Before you know, they come arrest me.
Okay, how much you go wan sell?
How much you go wan sell am?
I come sell am 2 million.
Wetin make you wan sell the baby?
Because of sufferance.
No, no, madam, no talk say you dey suffer. Why you feel say you dey suffer? Wetin dey happen when you feel say you dey suffer? Because looking at you, Like that.
Your husband dey? You get husband?
No.
You no get husband? So who be the father of the baby?
I don't know.
You don't know.
Na be say na ashawo you dey do.
Exactly.
Talk to us now.
Tell us, just tell us, like, tell us.
Open up.
No.
So you carry the belle, you don't
Who give you belle? Somebody give you belle. Wetin happen?
I don't know the person, sir.
Is this the first pikin you born?
No.
How many children you don born?
Four.
Where are the other four?
Dem dey in Asaba.
Eh?
Dem dey in Asaba.
Those one get father?
Yes.
And how this one no come get father? You no dey with their papa again?
I no dey with their father again.
Okay, where this incident for happen so?
In Issele-Uku.
Na baby boy or baby girl?
Baby girl.
Okay, how many you don sell before now?
I never sell anyone. This is my first time.
Only the first time?
Yes, sir.
So how old is the baby? Sorry.
2 weeks and
2 weeks and
Yes, sir.
But you feel say this thing wey you wan do so na the right thing?
No, sir. I later regret.
You dey go church at all?
Yes, but it's not every day.
But who gave you this idea to sell the baby? And this doctor, where did you meet him? You came from Delta State.
At least somebody go tell you if you never sell before. How you take come?
No, nobody tell me. I know the doctor before.
From Issele-Uku to Benin?
Yes.
You don stay Benin before?
Yes.
So now if they give you that pikin back, you no go sell am again?
God forbid, I will not try it again.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University, Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Ṣókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Ẹ rí pé nǹkan kì í síbẹ̀ ẹsẹ̀ ràgó. Èyí tó ṣẹlẹ̀ yìí, ṣé ìṣẹ́ ni ká pè ní? Ọ̀dájú abiyamọ ni ká pè ní? Àbí aláìbìkítà òbí? Arábìnrin tẹ́ wò yìí, nínú àwọn béèrè tí wọ́n ń bí léèrè tá à ń gbọ́ tó ń dáhùn yìí, àkọ́kọ́ ló fi hàn pàṣẹwó ni, aláṣẹ́wó tí ó torí pé kò possible kí wọ́n máa bí obìnrin léèrè pé ta ni bàbá ọmọ yìí, ó lóun ò mọ̀. So definitely tó fi yé wa ni wípé èrò pọ̀ lórí ẹ̀, yá mú tẹ̀rẹ̀ ni wọlé ṣe ń tó ṣe fún mi lówó kó máa lọ ní ló fi jẹ́ pé àwọn tí wọ́n ní tí kò mọ ìtónú ẹ̀ dúrónú ẹ̀. Ìdí rẹ̀ tó fi rò pé àwọn mẹ́rin tó ń fi bí tẹ́lẹ̀, kóun kúta ilé ìdànù, kó fi owó ẹ̀ kó máa fi tọ́jú wọn. Àmọ́ ẹ bá máa bí níbi Nàìjíríà dàrú délé ní ọdún mélòó ló máa fi ná 2 million tán? Bó bá lọ fi ṣòwò business náà kan lọ títí, ṣé gbèsè ò ní pọ̀ ju àbí tó common jù lé nìní? Àfẹ́ràwìn, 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 sọmọ tilẹ̀gùn tiẹ̀ ní pọ̀ ju tẹnu lọ. Ìtí ó nà ń bí ná sọ́hùn fi gbọ́ bùkátà ń bí, ìṣẹ́jú mélòó ni ₦2 million ó fi parí? Lóòótọ́ owó ńlá ni, àmọ́ sẹ́nìkan a máa fowó ẹkún rajẹ ẹ̀rí bí ọmọ tó wá fẹ́ tà yẹn, ta ló lè sọ pé báyìí lọmọ yẹn ṣe lè dà lọ́la? Bóyá olórí orílẹ̀-èdè lọmọ yẹn lọ́la, ta ló mọ̀? Bóyá ọmọ yẹn ni ó jẹ́ obìnrin àkọ́kọ́ tí ó jẹ́ governor nípínlẹ̀ tá a wà yìí, ta ló mọ̀? Èwo la mọ̀ tí ó ṣe? Ṣùgbọ́n torí pórí ọmọ yẹn ò ní gbàbọ̀dè, ó ní kó lọ sí, Ọlọ́run jẹ́ kó lọ sọ́dọ̀ dókítọ̀ tó jẹ́ dókítọ̀ rí, dókítọ̀ tó páyà Ọlọ́run, torí pé ntóbìnrin yẹn ṣe yẹn, àmọye tó ti máa tarú ẹ̀ dànù. Kí ló kàn? Pàápàá jùlọ fáwọn tó ń ṣògùn owó, wọn á lọ fọmọ yẹn gúnṣẹ́ ni. Àmọ́ torí pọ́lọ́run sọ pọ́mọ yẹn máa wáyé wá ṣe nǹkan rere kan, torí pọ́mọ yẹn máa wáyé wá ṣe nǹkan rere, Ọlọ́run sọ pé kórí kú ọmọ yẹn yọ.
Tá a bá rẹ́nikẹ́ni, èèyàn kéèyàn tó ń gbarú èrò yìí lẹ́mìí lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ tí ń wò mí yìí, mo fọlọ́run bẹ̀ yín mà. Bó bá sì jẹ́ bàbá ọmọ ló ń rò bẹ́ẹ̀, mo fọlọ́run bẹ̀ yín sà. Ẹ jọ̀ọ́ sà, ẹ gbérú èròǹgbà bẹ́ẹ̀ kó lẹ́mìí. Ṣé Ọlọ́run tó dẹnu ní bùnbù kò ní gbàgbé nǹkan tẹnu máa jẹ láíláí? Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ dá ẹnu wa kò ní ever deny ẹnu yẹn láti jẹun tí ó jẹ. Ló fi jẹ́ pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a ṣe dáadáa, ẹ jẹ́ ká dúró, ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ. Ohun tó kàn tí mo fẹ́ kó yé obìnrin yìí pọ̀ o, ohun tí mo fẹ́ kó yé pọ̀. Àkọ́kọ́ tí mo fẹ́ kó yé ni pé bó ṣe wà yẹn, kó má yà wá lẹ́nu pé bóyá tó fẹ́ tà yìí ló máa padà gbé ògo ìdílé ga tó máa fi tọ́jú àwọn tó kù tó ti bí tẹ́lẹ̀. Ń tá a ti rírí ni. Mo fọlọ́run búra, mo ti rí rí. Àáfàá kan láìpẹ́ yìí, bóyá last year ni wọ́n wá sórí program. Ẹ̀yin tẹ́ ẹ bá wo àáfàá yẹn, já mi nírọ́. Àáfàá yẹn ní ìgbà tí ìyá òun ní oyún òun, ó ní bàbá òun gbogbo ọ̀nà ló wá láti ṣẹ̀dànù. Ó sọ pé kí ni ká tó ti gbọ́, ṣáwọn fẹ́ lọ ta ọmọ ní. But àáfàá yẹn jẹ́ kó yé wa lénìí pé gbogbo àwọn ẹ̀gbọ́n òun tóun bá wájú pátá, òun lọ́lọ́run lò sábàbí fún wọn láti tún ayé wọn ṣe. Kódà òun ló kọ́ ilé tí bàbá àtìyá ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí. Bó bá jẹ́ pọ́n ti ṣẹ́yún ẹ̀ dànù pé táwọn ti bí ti tó ẹ, àwọn ò ní interest mọ́ nú ọmọ bíbí torí òṣì, nítorí ta ló mọ ètò máa ṣe nínú àwọn ọmọ yẹn? Bàbá rẹ̀yìn couples kan tẹ̀ ń wò mí, lọ́kọláya kan tí ń wò mí, tó jẹ́ pé ẹ̀yin náà ń gbèrò orú eléyìí, mo fọlọ́run bẹ̀ yín, ẹ yá yípadà ń bẹ̀. Ta ló lè sọ ohun tó lè ṣẹlẹ̀ lọ́la? Ta ló mọ̀la? Kò sẹ́nikẹ́ni tó mọ̀la, kò sẹ́nikẹ́ni tó mọ ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀la. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tẹ̀ ń wò yìí. Ètò tẹ̀ ń wò yìí ni ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá kan tún ṣẹlẹ̀ nílùú Èkó sí Abẹ́òkúta láìpẹ́ yìí láìpẹ́ yìí. Ìṣẹ̀lẹ̀ ńlá náà mà ga o, nítorí pé ìyá mi máa ń pòwe kan nígbà tó wà láyé, kọ́lọ́ba fọ̀rùnkẹ́. Ìyá mi á ní Ọlọ́run má ṣe wá ní mùsùlùmí kẹ́ngẹ́rẹ́, ẹ̀ mùsùlùmí kọ́ngẹ́rẹ́. Ọlọ́run má ṣe wá ní alàgbà ṣòkòtò yín ti já. Mọ́mì mi á parí òwe yẹn pé nítorí pé ẹlòmíì wà, ẹrù ẹni tá a rò pa bá núná àlùjọ náà láti bá, ẹlòmíì tá a sì rò pa bá nú àlùjọ náà, inú náà láti bá. Kì í ṣe gbogbo ẹni tẹ́rí tí ń waṣọ gbàgẹ̀rẹ̀ níjọ́ Sunday Sunday tàbí ní ṣọ́ọ̀ṣì gbogbo ìgbà náà lálàgbà tàbólùṣọ́ o. Kì í sì ṣe gbogbo ẹni tẹ́rí tó ń wé láwà ní kiri tẹ́yìn aré tẹ́yìn ayé ń rò pa àfáà ni. Kì í ṣe gbogbo wọn làáfáà o. Àlùfáà bẹ, kódà ọ̀tá Ọlọ́run bẹ nu wọn. Kódà wọ́n ní Jésù gan sọ pé kì í ṣe gbogbo ẹni tó ń pè mí ní Olúwa Olúwa ní kíni ni ó wọ̀jọba ọ̀run. Àìmọye ẹni tó jẹ́ pé ẹ̀yìn á máa wò bí èèyàn Ọlọ́run, àmọ́ òun àtẹ̀sù wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu ni. Kódà tí wọ́n bá ń dáwó ní mọ́sálásí, òun lówó ẹ̀ máa pọ̀ jù, òun lóhun ẹ̀ máa le jù, òun làwọn èèyàn máa máa wárí fún jù torí pé wọ́n fẹ́ràn owó. Owó là ń bọ ní Nàìjíríà. Tó bá sì jẹ́nu Kìrìsìtẹ́nì náà ni, Àwọn làgà wọn wà wájú, àwọn àtàwọn alàgbà, àwọn àtàwọn pásítọ̀, àwọn àtàwọn G.O. Lẹ́yìn mummy G.O, daddy G.O, àwọn ló kù. Elders in the church lẹ́ máa máa gbọ́. Source of income wọn kò ṣeé gbọ́ sétí. Àìmọye àwọn àfáà bẹ́ẹ̀, àìmọye àwọn mùsùlùmí bẹ́ẹ̀ tẹ́ ẹ máa wò tó jẹ́ pé 1,500 lágbádá wọn, tí wọ́n máa yán pààtù, tí wọ́n máa yán tòsí, táyé sì ń wò wọ́n bí ẹni Ọlọ́run ra eléyìí, whereas àwọn àtẹ̀sù jọ ń jẹun ni. Ìṣẹ̀lẹ̀ tí mo fẹ́ fi hàn wá yìí kò di méjì, ìkẹta là ń lọ yìí. Ìṣẹ̀lẹ̀ yìí gan tí ó dàn gàrà. Arákùnrin kan ni, alàgbà ni ní ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ̀, kódà ẹni táráyé ń wárí fún ni. Tí wọ́n bá ń dárúkọ àwọn èèyàn pàtàkì pàtàkì ní ṣọ́ọ̀ṣì ní Sẹ̀lẹ̀ ibi tó lọ, àà yẹsà làwọn èèyàn ó kọ́kọ́ ṣe. Kódà kan rí fọ́tò ẹ̀, wá fẹ́ forí balẹ̀. Harvest committee òun náà fi ṣe chairman. Harvest committee tó lọ yìí, 2022, òun ni chairman. Bí 2021 dẹ̀ ni ìwé ẹ̀ lẹ́rí lọ́wọ́ ẹ̀ tó mú dání lẹ́ẹ̀kan yẹn. Bá tó fọ́tò ẹ̀, ìwé harvest tán fi ṣe chairman ẹ̀ ló mú dání yẹn. Àwọn èèyàn respect ẹ̀ church, wọ́n rò pé ní ire ni. Àmọ́ ṣe mọ̀ pé Yorùbá ní ọjọ́ gbogbo báyìí ní tó lè, ọjọ́ kan péré báyìí ní tó lóhùn. Àṣẹ́sà ìsàlẹ̀ ọ̀rọ̀ dádì àṣọlẹ́gbin, àṣẹ bàbá ní àwọn gáǹgì rẹpẹtẹ tí wọ́n jọ ń pa àwọn èèyàn lẹ́kún, àṣà apanilẹ́kúnjayé ni. Arákùnrin ní mọ́tò kan tí wọ́n fi ń kó èrò láti Èkó lọ sí Ìbàdàn. Wọ́n á sì gba Lagos Ìbàdàn Expressway, wọ́n á gbà kọjá lọ sí Ìbàdàn. Ní ọjọ́ tí ọwọ́ arákùnrin yìí, ọjọ́ tí pálábẹ́ ó ségi, ọjọ́ náà mà ga o, nítorí pé gẹ́gẹ́ bí ìṣesí wọn, àwọn afimọ́tò wọn load èrò, owó tí wọ́n máa wá gbà ló máa cheap jù, débi pé èrò á lè rush wọ inú ilé, èrò á tètè rush wọ mọ́tò wọn full load. Tí wọ́n bá ń gbé Ìbàdàn ní 10,000 garage, àwọn lè gbé ní ₦1,000, débi pé èrò àwọn awọbẹ̀ bìbà. Ṣùgbọ́n tí wọ́n bá wọlé, tí wọ́n bá ń lọ, tí wọ́n ń lọ, tí wọ́n ń lọ, tí wọ́n bá dẹ́sẹ̀ ògbèjì láàrin kan lérí Ṣàgámù, arákùnrin yóò dá mọ́tò dúró, yóò park ọkọ̀, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa rape àwọn tó bá jẹ́ obìnrin ní inú àwọn èrò tó wà ńbẹ̀. Wọ́n á ṣe ìtọ́ máa ṣe léṣe, wọ́n á pa ìtọ́ máa pa, wọ́n á sì gba gbogbo táwọn tó kù ní lọ́wọ́. Máa bá mi ṣó àwọn gang ẹ̀. Wọ́n á pa ẹ̀ tí wọ́n máa ìgbà tí wọ́n mú wọn lẹ̀ wò tí wọ́n jókòó sórí ìjókòó yìí. Àwọn nìyẹn lẹ̀lẹ̀ bá ń ṣòwò yẹn full, káwọn èèyàn rí full òun àtàwọn gang ẹ̀. Kódà obìnrin wà nù wọn pàápàá. Wọ́n á jókòó níjókòó, wọ́n á jókòó níjókòó pásẹ́njà. Tẹ́yìn náà rò pé èrò ti wà nù mọ́tò yìí, lèèyàn náà ó bá wọ̀ ọ́. Ẹ gbọ́, ọ̀rọ̀ gidi ni o. Rárá, arákùnrin yẹn lẹ̀ ń wò láàrin àwọn èèyàn tí wọ́n dúró yẹn. Àní gbogbo ṣọ́ọ̀ṣì wọn sọ pé kódà èèyàn gidi ni wọ́n ń pè é. Bá mi ṣòwò àtàwọn gáǹgì ẹ̀ káyé rí wọ́n gbà tí wọ́n mú wọn. Láìpẹ́ yìí ní ọwọ́ pálábá wọn ségi. Kí ló ṣẹlẹ̀? Wọ́n load láti bọ́dà pé Ẹ̀pẹ́ tí mi bá ṣí, wọ́n lọ sí ìlú Ìbàdàn. Gbogbo ẹni tó wá ṣe orí burúkú tí wọ́n wọ mọ́tò yìí, àwọn lọ́lọ́run fi ṣe scapegoat, àwọn lọ́lọ́run fi ṣe ó tó gẹ́ fún arákùnrin kan lọ tó mú. Wọ́n ní wọ́n sì wà wọ́n lọ sí ọ̀nà Lagos Road ẹ̀, sí ọ̀nà Lagos Ìbàdàn níbi interchange láti yà sí Ṣàgámù. Wọ́n wà wọ́n wọnú igbó ń bẹ̀.
Wọ́n ṣe gbogbo passenger bí ọṣẹ ṣe ń ṣojú. Wọ́n kó gbogbo ohun tí wọ́n ní lọ́wọ́, owó ní, fóònù ní, gbogbo ẹ̀ ni wọ́n rob wọn. Wọ́n sì rape tó máa rape nù wọn. Kò pẹ́ lọ́lọ́run padà sọ pé káṣírí tú. Ìkan nínú àwọn church members wọn, ó wá make audio kan lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, lórí tálálàgbà yẹn gan ló ti make audio yìí táyé ti rò pé èèyàn ni. Àwọn mi ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká gbọ́ audio náà full, ká gbọ́ ohun tó ṣẹlẹ̀ àti bó ṣe ṣẹlẹ̀. Mò ń bọ̀. Tó arákùnrin, ẹ bá wa play audio náà kí gbogbo ayé gbọ́.
Grandma, ẹ káalẹ́ mà. Àkùsí mi èmi, happy first Sunday mà. Grandma, mo ti rí fídíò yìí. Kódà ṣe fẹ́ gbọ́ àwọn ènìyàn ni wọ́n. Bí kò lè ṣe ń bọ̀ yìí, ó máa fi lépo sísàlẹ̀ ọ̀rọ̀ kà ní fòkúrè tó máa pa èèyàn, tó máa gbé lọ́lẹ̀ gidi fún ṣọ́ọ̀ṣì eléyìí tó ṣe kú gbọ̀ngbẹ̀. Mo mọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, mo mọ̀ wọ́n dáadáa. Ṣé wọ́n ní kó gbọ̀ngbẹ̀ yìí, message tó wọ́n ń jáde fún gbọ́ láti ó sì ti wọlé láti ọ̀pọ̀ tó lọ́wọ́ ló yọ gidigidi bọ́ eléyìí tó ṣe kú gbọ̀ngbẹ̀ yìí láti inú ọdún yìí ní táìmù jésù mínísítà yìí, message ń jáde fún gan ní church pé bó ṣe wà pé ìbínú Ọlọ́run fẹ́ dá ọ̀nà orí ẹ̀, pé nǹkan tó bá ń ṣe tó fi lè mú ìbínú Ọlọ́run wá kó lọ jáwọ́ ń bẹ̀. Ìyàwó ẹ̀ lóun tẹnu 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 títí kò jẹ́wọ́, àfi àwọn pẹ́sì tó lọ́ọ́ fi ṣe rè. Mo ti pè ìyàwó ẹ̀ náà, ìyàwó ẹ̀ ti sá kúrò lábẹ́òkúta, ó lóun ti kúrò lábẹ́òkúta, pé òun ti kúrò lé. Olórí burúkú ni mo ṣe ń wòyàn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni mo wòyàn mìíràn mìíràn. Ìyàwó ní pé òun ò mọ̀ pé nǹkan tó ń ṣe nìyẹn, nǹkan tí ìyàwó sọ nìyẹn. Ìyàwó lòun ò tiẹ̀ mọ̀ rárá pé òun ò mọ̀ pé nǹkan tó ń ṣe nìyẹn. Ìyàwó yẹn gan fún rẹ̀ gan bó ṣe wà yẹn, oní ìgbéraga lòun náà, ọmọ bẹ̀mí fún ọmọ ní irọ́ ní ìyàwó ẹ̀ ń pa, ọmọ ń pọ̀ torí ìgbéraga ẹ̀ pọ̀, ọkọ ẹ̀ pọ̀, ìgbéraga ẹ̀ pọ̀ bó ṣe wà ní ọkọ ẹ̀ pọ̀ ni ó máa ń ṣe ìyàwó olówó, ìyàwó olówó, ọmọ tó wọ́n fojú olówó rẹ̀, ọmọ kóṣẹ́ tó ń ṣe nìyẹn. Ní wàá fi ó sì tó jẹ́ ìpè náà yìí, ó ní ìlọ sẹ́ni tó fara níbi tó gbẹ dé ní ìmọ̀ mo fẹ́ fi wé ní church, ó gbẹ gan, ó gbẹ tó bá yàgbẹ́ báyìí, ìyàwó mi tó bá yàgbẹ́ báyìí ẹ̀jẹ̀ ni, tó bá bì báyìí ẹ̀jẹ̀ ni, tó ń bì tó gbẹ gan, tó jẹ́ pé sickness ọlọ́sẹ̀ ti rò pé máa bá lọ, tó ń sọ pé Ọlọ́run sọ pé ìbínú òun ń bọ̀, ibi kó jáwọ́. Ìyàwó Ọlọ́run ti tẹ̀nu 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 tẹ̀nu, kò jẹ́wọ́, kó tó di pa àmọ́ kọ́nà tó máa fẹ́ fi gbà nílé, kó tó wá di pé lè ṣẹ̀ wá ṣẹlẹ̀, kó tó ṣẹ̀ wá ṣe kiri. Ìyàwó ti kúrò lábẹ́òkúta, kódà ìyàwó kíní ló ti ṣiṣẹ́ náà lábẹ́òkúta, àwọn iṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì, kí lórúkọ wọn, kíní wọn lábẹ́òkúta yìí, secretariat, kíní ní ìyàwó ìyàwó ẹ̀ ti ṣiṣẹ́ náà. Ìyàwó ẹ̀ dẹ̀ nǹkan tí ìyàwó ẹ̀ ń ṣe nìyẹn. Wọ́n ní ìgbanilédè òun ló máa ń gan fún ẹ̀ wọ́n kọ́ pọ̀ báyìí, ó ti tó lóun ti kúrò lẹ́gbàá tó ṣe wà yìí, bó ṣe wà yìí, ó fọkàn pa rẹ̀ nínú mọ́. Ọlọ́run tún ń kọ sí wọn, Ọlọ́run tún mú ìkìlọ̀ wá, kò fẹ́ràn ìkìlọ̀ yẹn. Ó ń sọ pé kò sí nǹkan kan ní oṣù kankan kìíní kan kìíní kan, débi pé ní yíyẹ yìí ó bínú. Ìgbà tí message yẹn ti wọ́n ń pọ̀ jù níbi 2-3 months ago, tí message yẹn ti ń pọ̀ jù, ó sì bínú, kò wá sí church mọ́ kó tó di pé nǹkan yìí wá ṣẹlẹ̀. Kí eléyìí tó ṣẹlẹ̀ yìí, kò wá sí church mọ́. Ìgbà tí message yẹn ti ń pọ̀ jù, tẹbi everybody ti ń pè tó ń sọ fún, débi pé olùṣọ́ wọn ní parish wọn tún ní olùṣọ́ nípa àwọn rányàn sí bí bàbá Sarah bí bàbá náà assistant shepherd, pé wọ́n tún rányàn sí wípé ìmọ̀ message bábàbàbàbàbà báyìí kò ìtorí ẹ̀ kò ó bínú, kò olùṣọ́ wọn tó fi ṣèwàásù kò ó torí ẹ̀ ó bínú kúrò ní church, kò wá sí church mọ́ kó tó di pé nǹkan ìwà ṣẹlẹ̀ sí. Ìwọ tó náà tún fẹ́ràn tó tún kọ́ sí ẹ, tó ń kọ́ sí ẹ, ó kọ ò jẹ́wọ́. Ìgbà tó sì kí ẹnà tọ́lọ́pọ̀ máa kú, kò jẹ́wọ́ fún ìyàwó ẹ̀ náà. Ìyàwó ẹ̀ náà òun tẹ̀ nínú, ìyàwó ẹ̀ lóun ò mọ̀ pa pé òun ò mọ̀ pé nǹkan tó ń ṣe nìyẹn. Ó ṣe wà yẹn, very useless man. Tó bá dẹ̀ rí báyìí, tó bá náwó fún yín ní church báyìí, Ọlọ́run bóyá Ọlọ́run wọ ọlá pé ó ń fi oore ẹ̀, bóyá ń ṣe sí church bó ṣe ń ṣe lọ́lọ́run ṣe ń mú ìkìlọ̀ yẹn wá. Ṣùgbọ́n gbà tọ́lọ́run pé kò ready láti jáwọ́, lọ́lọ́run ṣe fi ṣẹlẹ́yà bí eléyìí. Grandma, ẹ káalẹ́ mà. Àkùsí mi èní, happy first Sunday mà. Grandma, mo ti rí fídíò yìí.
Tó Tó ládùúgbò àárín ẹlòmíì a máa náwó bí ẹlẹ́dà nínú ṣọ́ọ̀ṣì, nínú mọ́sálásí, nínú ilé ìjọsìn. Àwọn láṣọ wọn máa yàtọ̀. Tí wọ́n bá ní kán dáwó, àwọn ni wọ́n kọ́ dá tiwọn. Àmọ́ ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́, ohun tí wọ́n ṣe lábẹ́lẹ̀ ò ṣe sọ. Ìṣẹ̀lẹ̀ ńlá rèé o, bí wọ́n ti máa ń ṣe nìyí. Arákùnrin tẹ̀ ń wò yìí, bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, òun àtàwọn tó kù ẹ̀, àwọn tí wọ́n jà lólè tí wọ́n rob, orí tàwọn yẹn takò wọ́n, wọ́n padà rí gbogbo wọn kó pátápátá. Ọgbà ọlọ́pàá lẹ́ni tí wọ́n kó wọn sílẹ̀ lẹ̀ sí yẹn, bẹ́ẹ̀ náà ti display wọn. Ayé kan tá a wà yìí ni o. Mo máa ń sọ gbogbo ìgbà pé bí wọ́n bá níkùn kò ṣèkà, bó o bá rántí ikú gáà kò ṣòtítọ́. Ìgbà ò lọ bí òréré o, ayé ò sì lọ bí ọ̀pá àbọ̀n. Bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan báyìí náà lòdodo bá a. Ẹni Ọlọ́run sì ń bàṣírí rẹ̀ làṣírí rẹ̀ ń bò ó. Bọ́lọ́run bá ṣetán láti táṣìírí ẹ̀dá, kò ságbára tẹ̀dá lè ní, Ọlọ́run ó padà táṣìírí náà ni. Ẹ̀rí pé ṣẹlẹ̀ ńlá ni. Àfi kọ́lọ́run ó ṣàánú wa. Níbí lónìí, mo ní àlejò kan tí mo fẹ́ kí wọ́n wá sọ ohun tí wọ́n ń ṣe kó lè já gbogbo ẹ̀yin tẹ́ wà lágbàáyé. Gbogbo yín ni tí wọ́n arábìnrin yìí tà, gbogbo yín náà ló lè ṣe láǹfààní. Torí pé mi ti jẹ àǹfààní ẹ̀, mo jẹ́ mo rí pé yes, tẹ́lẹ̀ yìí àpá àti wèrè confirm ni. Arábìnrin yìí ó jẹ́ ọmọ tó ṣẹ̀ṣẹ̀ parí iléèwé tí ó pẹ́ púpọ̀, ṣùgbọ́n ṣe mọ̀ pé bíbí rẹ̀ ò ṣe fowó rà. Ẹni tí wọ́n bá bí ní ilé ọgbọ́n tí a wò dàgbà ní inú ilé ìmọ̀ràn, ẹni tá a bá bí ní ilé ọgbọ́n tí a wò dàgbà ní inú ilé ìmọ̀ràn, ṣe mọ̀ pé irú ẹni bẹ́ẹ̀ ò ní ṣe ẹsẹ̀ gbé. Nígbà tárábìnrin parí yunifásitì tó sáàfù tán, ó ti mọ̀ pé Nàìjíríà ló ń wà, ó yá tètè bẹ̀rẹ̀ nǹkan kan. N tó bẹ̀rẹ̀ bí eré bí eré lánàá tó ó mà ti dodindi fún un. Ó ti di tí wọ́n ń pè kiri gbogbo ìlú òyìnbó. Ẹgbẹ́ mi náà send wá, ẹgbẹ́ mi náà send wá. Nígbà míì, àwọn nǹkan tá a máa ń jẹ nílùú òyìnbó gbà míì a máa súyàn. Then ẹran kan wà tí ò common púpọ̀, òun náà ni ìgbín. Ìgbín kì í fi bẹ́ẹ̀ ṣe ẹran tó common, tó jẹ́ pé special ni, ọ̀tọ̀ ní tìgbín, ọ̀tọ̀ níbi téèyàn ó kó sí. Bí wọ́n bá fi ru ẹ̀fọ́ fún yàn, èèyàn mọ̀ pé rere ni Olúwa, bóyá ẹ̀fọ́ rírò àbẹ́fọ́ ẹlẹ́gùsí. Àwọn tí wọ́n wà ní òyìnbó náà máa book pé afẹ́rẹ́ àgbín yìí ó, torí bó ṣe ṣe ìgbín yẹn ó kọjá bẹ́ẹ̀. Bákan náà ni àwọn ọ̀fadà rice. Èmi ò mọ bí tárábìnrin ti jókòó tó ti ro làákàyè pé ẹ gbọ́, Nàìjíríà yóò ṣe jókòó tì, jẹ́ kémi náà bẹ̀rẹ̀ kankan. Ó sì bẹ̀rẹ̀, Ọlọ́run sì fi báríkà sí i. Mo láyọ̀ láti pe arábìnrin yìí kí wọ́n wọlé, kí wọ́n á bá wa sọ̀rọ̀ lórí tí wọ́n gbé wá. Wọ́n ń tọ̀fadà rice tútù, wọ́n ń ta ìgbín lóríṣiríṣi, varieties ìgbín lóríṣiríṣi. Gbogbo ẹkú ti mọ̀ mí, mo nífẹ̀ẹ́ ebi tí ẹ ní ẹ wò bọ́ ṣe ẹ wò bí bó ṣe ṣáájú jọ. Ẹran tẹ̀mí nífẹ̀ẹ́ jíjù láyé mi ìgbín ni. Kán sátidé kán fi sáta ṣúẹ́ṣúẹ́, èèyàn ọ̀rá máa fi ṣe wáìnì dọ́là kọ́lìkì mu. Ọlọ́run bá ṣe ìṣàánú wa. Mo fẹ́ pe arábìnrin wọlé nísìnyí lágbára Ọlọ́run. Wọ́n máa máa bá wa sọ̀rọ̀ lórí kí ni wọ́n ń tà, kí ni wọ́n ń ṣe, ibo ni wọ́n bá dé, ìgbà wo ni wọ́n bẹ̀rẹ̀. A tún wá lè lo tarábìnrin náà láti fi kọ́gbọ́n àwọn ọmọ Nàìjíríà tá à ń wáṣẹ́ kiri.
Talent kan máa wà lára tiẹ̀ náà, ẹ lè má mọ̀ ni. You too start something today. Ẹ jẹ́ ká gbọ́ arábìnrin ká wá tó pè wọ́n wọlé. Mò ń bọ̀. Tí orin mi ò mọ̀ pójú ogun láyé bá ń bẹ̀, bá mi play èyí tó bá wà, bá wa play ká fi gbé wọn wọlé. Ọ̀yá, mò ń bọ̀ o.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún níjà. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́.
Òun náà ni wọ́n ti wá. Ẹ dárúkọ yín fún gbogbo ara ilé kí ẹ sì bá wa kí wọn.
Orúkọ mi ni Mariam Aláwìyé Nurudeen. Mo kí gbogbo yín tẹ̀ ń wò mí lénìí.
Ẹ rí porúkọ papọ̀ báyìí. Nígbà tọkọ láwọn jẹ́ Aláwìyé léwo, èwo ń bẹ o. Ọlọ́run ó yọ́nú sí wa. Kí lẹ gbé wá o? Kí la fẹ́ kí àwọn ará ayé rí o?
Àkọ́kọ́ ń bẹ̀ ni ọ̀fadà rice.
Ẹ gbé sí kámẹ́rà káráyé. Ṣé ọ̀fadà ló wà ní ilé báyìí?
Ọ̀fadà ló wà ńbẹ̀. 2 kg leléyìí pẹ̀lú.
2 kg ni?
2 kg leléyìí báyìí. A ti ṣá, kò lókùúta, kò ní chaff nínú rárá, mímọ́ ni ó wà àti process ẹ̀ báyìí. A dẹ̀ ní ní 2 kg, a ní ní 5 kg títí dórí 50 kg. Tẹ bá fẹ́ 1 ton, a lè bá yín get ẹ̀.
1 ton?
Bẹ́ẹ̀ ni.
Àpò náà ń pè ní 1 ton. Àpò mélòó ló máa ń jẹ́ 1 ton?
Bí 1,000 kg.
Bags.
Bẹ́ẹ̀ ni.
Ah, tó.
So bẹ́ẹ̀ bá ṣe fẹ́.
Ní ọ̀fadà?
Bẹ́ẹ̀ ni.
Mi ò jẹ rice alápò mọ́, ọlọ́fadà fẹ́ máa jẹ látẹ̀lé. Irú eléyìí báyìí nísìn, irú eléyìí tí ẹ̀yẹ yìí mi, ṣé bó ṣe wà yà lè rókúta nú ẹ̀?
Kò sókùtà kankan nù ẹ̀.
Ẹ̀ẹ́.
Kò sókùtà kankan.
Ẹ ti ṣa gbogbo òkúta ẹ̀.
Ti di stone pápátá, kò sókùtà nù ẹ̀. Ẹ fẹ́ ṣe party ni, ẹ fẹ́ ṣe ìnáwó ni, àbẹ́yìn tẹ̀ ń ta oúnjẹ, a lè bá yín get ẹ̀ bẹ́ẹ̀ bá ṣe fẹ́. A dẹ̀ tún máa ń bá àwọn èèyàn customize ẹ̀. Irú tẹ́ ẹ̀ bá fẹ́ kí label wa wà lára ẹ̀ báyìí, ẹ fẹ́ fi picture grandma tẹ́ fẹ́ fi ṣòkú ni, a lè bá yín customize ẹ̀.
Kò tí ẹ ṣe ṣòkú nìkan, èèyàn lè fẹ́ ṣe ìyàwó.
Wedding, bẹ́ẹ̀ ni.
Ó lè fẹ́ ṣe ìyàwó, lè fẹ́ fáwọn èèyàn.
Party tẹ́ fẹ́ ṣe Bẹ́ẹ̀ ni.
Oríṣiríṣi ìnáwó.
Bẹ́ẹ̀ ni, a máa bá yín lẹ sticker yín sí ara ẹ̀ bẹ́ẹ̀ bá ṣe fẹ́. Tó bá dẹ̀ jẹ́ àwọn tó wà ń lu òyìnbó tí wọ́n fẹ́ ká ṣe ká send, àbí wọ́n fẹ́ brand àpò wa, because tẹ́ bá fẹ́ ru àpò títí wa, a lè bá yín print sórí àpò náà tá a máa bá yín sílẹ̀ ká tó send ẹ̀. So a máa bá àwọn èèyàn customize brand wọn náà. Títí ní kẹ́ ti send logo àtàwọn information tẹ́ bá fẹ́ lára sticker yín àbára àpò yín, a máa bá àwọn èèyàn ṣe gbogbo.
Ṣé fúnra yín lẹ máa print àwọn sticker yìí báyìí?
A ti ní àwọn tó ń bá wa ṣiṣẹ́.
Ok.
Àwọn printers tó ń bá wa ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni. So àwọn títí wa ní ká ti source fún ọ̀fadà àti ní àwọn tó ń bá wa ṣiṣẹ́, à dẹ̀ package ẹ̀, à send ẹ̀, àti ní àwọn logistic company tá a ti partner pẹ̀lú tó máa bá wa send ẹ̀.
Èwo tó wà lélẹ́yìí tí mo rí tèmi nífẹ̀ẹ́ sí jù rè? In fact, rice àti ìgbín, mo like obìnrin yìí o. Pé ọba ata nìkan ló pé ẹ máa ṣe ata nílọ̀dọ̀ ata tó ti wẹ́. Kéèyàn bá fi ṣe stew sí kó dẹ̀ máa jẹun lọ lókù. Ẹ gbé méjèèjì lọ, àwọn òdìjẹ́ gbé lọ bí o. Kákọ̀ káníkọ́ máa wá ata wíwẹ́ sí i. Àwọn ti tọ́ àbí èmi ò rí kí lèèyàn dẹ̀ tó wá tó bá ti rí ìgbín tó dẹ̀ ti rí rice ọ̀fadà. Ẹ̀yin ìyá gbọ́kọ́ lọ́wọ́ mi. Ó yá, mò ń gbọ́, ìwọ lélẹ̀.
Ìgbín lélẹ̀, ìgbín igbó ni tí wọ́n ṣà, kò ń ṣe tí wọ́n sìn nílé rárá. Àwọn ìgbín tí wọ́n ṣà nínú igbó lélẹ̀. A dẹ̀ ní wọn ní different size. Irú tẹ̀ ń wò lójú yín báyìí, kékeré ni. Àwọn a ní a ní ńlá.
Ńlá ńlá, Àwọn ńlá ńlá yẹn làwọn yìí.
Wẹ́wẹ́ làwọn, a ní àwọn ńlá ńlá yẹn náà títí dórí 20 pieces ẹ̀ la máa fi ń tà á.
Àwọn ńlá, a dẹ̀ máa ń bá àwọn èèyàn dry, irú àwọn tó fẹ́ gbé travel. Ó ní bẹ́ẹ̀ ṣe fẹ́ dry ẹ̀ sí, àmọ́ bá yín dry gbogbo ẹ̀ pápátá ni à ń ṣe. Àwọn tó fẹ́ tuta náà, wọ́n bá wa rà á. Ńlá ni, wẹ́wẹ́ ni, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí.
Ẹ̀yin á ti fọ́ kúrò nù
A ti fọ̀ ọ́ pápátá, kò sí dọ̀tí kankan Kò sí dọ̀tí nínú ẹ̀ rárá rárá.
Kò ní sí pé ó ń yọ̀ mọ́.
A ti máa ń fọ gbogbo ẹ̀.
Ẹ ti bá wọn yọ
A ti bá wọn yọ, bẹ́ẹ̀ ni.
Bí irú tí ẹ fún mi jẹ yẹn, àwọn like ẹ, èmi like ìgbín tí ó là ń wò yìí.
Bẹ́ẹ̀
Ẹ jẹ́ wá bá wa ṣú ẹ̀ka ara lẹ́ bó ṣe wà yìí nísìnyí, bó ṣe wà yẹn.
Dubai ni Eléyìí lọ báyìí. So wọ́n ti bá wẹ́wẹ́ ní ilé tẹ̀ ń wò lámù, wẹ́wẹ́ ni. So a ti bá wọn yán, a dẹ̀ package ẹ̀ ta fi send.
Dubai ló ń lọ bó ṣe wà yẹn.
Dubai ni eléyìí lọ báyìí. Dubai ló lọ.
Oh. Táwọn èèyàn bá wà lamẹ́ríkà tán ní kẹ́ send ẹ̀, ẹ lè bá wọn process ẹ̀, kẹ́ send ẹ̀ sí wọn náà.
Bẹ́ẹ̀ ni, kò síbi tẹ́ ẹ wà lágbàlẹ̀ ayé tí a kì í dé.
Then Ẹ má bínú.
Àti náà. Yes ma.
Ó máa lò tán bá ti process ẹ̀, bẹ́ẹ̀ ṣe ń process ẹ̀ yẹn, á lò tóṣù mélòó kó tó bàjẹ́?
Ah, ó depend lórí bí ẹ bá ṣe fẹ́ ká process ẹ̀ sí. Tẹ́ bá fẹ́ 6 months duration, a máa bá yín ṣe. Ó pọ̀. The only thing ni pé a máa ṣe kó gbẹ dáadáa. So tó bá ti gbẹ dáadáa, tẹ́ ẹ bá ti fẹ́ lò ó, ẹ kàn máa soak ẹ̀ sínú omi fún bíi one hour, ó máa wú padà sínú original size ẹ̀. Ẹ dẹ̀ fọ̀ bí ẹ ṣe máa ń fọ pọ̀nmọ́, ẹ fi ṣe gbogbo nǹkan tẹ́ bá fẹ́ fi ṣe. So àwọn míì ò kì í fẹ́ kó gbẹ tán pápátá. So bẹ́ẹ̀ bá ṣe fẹ́, òun la ṣe máa ń ṣe sí.
So yàtọ̀ fún tútù, ẹ lè bá yàn process ẹ̀ sí
Bẹ́ẹ̀. Ẹ àwọn tó máa ń sábà fẹ́ yíyan bẹ́ẹ̀ yẹn, àwọn tó máa ń fẹ́ gbé travel But àwọn tó bá tó yẹ pé ó wà ní Nàìjíríà báyìí, wọ́n máa ń prefer kó wà fresh.
Travel ni.
Wọ́n á kàn gbé sínú freezer ni, wọ́n á dẹ̀ máa yọ bọ́ bá ṣe fẹ́.
Ṣé kò wá gara ṣá o?
Ah, kódà ẹ wẹ́wẹ́ yìí, 2,500 fún 20 pieces.
20?
2,500 péré ni, kò wọ́n rárá. A dẹ̀ ti fọ́. A ní
Ó lè máa jẹ ìgbín lọ. Mo fẹ́ràn ìgbín gan ẹ mú ètò. Mo fẹ́ràn èmi dára tó ní ìgbín dé ẹ̀. Ah, kódà mo like ìgbín gan, ó dẹ̀ wà nutritious. Ìgbín dá lára, ó wà nutritious, very very nutritious. Ó kàn yẹ pé affordability ẹ̀ ní wàhálà wa àti rírà ní cheap cheap bẹ́ẹ̀ bọ̀. Bó ṣe wá jẹ́ pé 2,000 péré, two 2,500.
2,500. Bẹ́ẹ̀ni, òun ni wẹ́wẹ́ fún 20
A lè wá two five tí irú pé wọ́n fẹ́ ṣe stew rice nísìn.
Bẹ́ẹ̀ni.
Irú ọ̀fadà bá ti sè ní àgàgàjọ Sunday, ẹ̀kan náà lè máa jẹ rice ọ̀fadà. Ṣùgbọ́n nísìnyí wọ́n máa jẹ déédéé tí mo ti rí tí mọ̀sọ́ ti ní ọ̀fadà yìí, ẹnu kára máa ṣọ́fadà yóò hàn.
Kò hàn o.
2 kg yẹn.
2 kg, ₦3,000 péré ni.
Three?
₦3,000.
2 kg.
2 kg.
Ẹ̀jẹ̀ àríra lẹ́yìn sí ká jọ sọ tó kò dẹ̀ sí dọ̀tí ń bẹ̀, kò sí Kò sí pé èèyàn jẹ́ ọ̀fadà, ó wá jẹ boys cola nú ẹ̀ òkúta.
Kò sí dọ̀tí nínú ẹ̀ rárá. Kò sí nǹkan kan nú ẹ̀.
That's
Gbogbo ẹ̀ pápátá láti ṣà, ó mọ́ tó ń ta sánsán bẹ́ẹ̀ bá ṣe fẹ́.
Ẹ̀yin aráalé, ó rèé o. Ẹni tó jókòó yìí, nígbà tó ń sọ sítórì ara wọn fún mi, àwọn náà ti wáṣẹ́ lọ tí wọn ò ríṣẹ́. Ẹlòmíì sì jókòó tó ń ru pálí ẹ̀ káàkiri. You are looking for white collar job, kò sí, kò sí. If the government has failed us, ẹ jẹ́ káwa pass ara wa nípa káwa náà wò, look inwardly: kí lèmi náà lè ṣe tí mo lè fi jẹ́ èèyàn láyé mi? Kí lèmi náà lè ṣe tí mi ò fi ní wà wanting? Kí ni mo lè ṣe tí mi fi ní di liability sáwọn èèyàn lọ́rùn? Ẹni yìí wáṣẹ́ gbà kan, but nísìn òun ló tún gbà àwọn èèyàn síṣẹ́. Ìjọ mélòó dẹ ó tọdún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ báyìí?
Ẹ ó ti fẹ́ pé 2 years báyìí tá Bẹ́ẹ̀ni.
Tẹ́ ti bẹ̀rẹ̀. Ṣé ẹ ti register?
Ẹ̀yìn COVID, bẹ́ẹ̀ni.
Wọ́n ti register yín?
Pẹ̀lú CAC.
CAC.
Bẹ́ẹ̀ni.
That's right. Ẹ dẹ̀ báwọn èèyàn gbé lọ sílùú òyìnbó?
Bẹ́ẹ̀ni sà.
Tó bá jẹ́ pé kálẹ̀mí wà lamẹ́ríkà, àbí mo wà London, àbí mo wà nílùú kan tí mi sí Nàìjíríà, àbí mo tiẹ̀ wà Nàìjíríà, mo wá fẹ́ bá yín dòwò pọ̀, ṣé mo lè rí phone number yín tá a lè pè yín sí?
Ó dà, máa fún yín
Ó yẹ pé ẹ pé phone number yẹn kí gbogbo aráyé gbọ́.
070
Ẹ jọ̀ọ́, ẹ máa bá ń display ẹ o.
30124167, àbí kẹ́ ẹ send email sí masofoodhub@gmail.com. Ẹ dẹ̀ lè wá mi tẹ́ bá fẹ́ wá authenticity mi, ẹ máa rí mi lórí Facebook as Mariam Aláwìyé Nurudeen. Mariam Aláwìyé Nurudeen, ẹ lè ṣèwádìí ńbẹ̀ lórí Facebook.
Ẹ má bínú, ṣé ẹ gbogbo tẹ́ ẹ sọ yìí, brain mi ò tiẹ̀ làákàyè mi ò pè débẹ̀. Ẹ sì máa tún tún sọ lẹ́ẹ̀kan sí. Ẹ tún nọ́mbà yẹn pè. Ẹ ẹnjìníà, Ẹ jọ̀ọ́, bá mi display nọ́mbà yẹn síta, 070 àgbélẹ̀.
070 301.
Ẹ máa gbọ́ báwa ṣe máa ń pè nọ́mbà tiwa rè, 7073.
241.
070 3 kíni?
301.
707.
301.
Yes.
241.
241.
67.
67.
Ẹ lè bá wa sọ̀rọ̀ lórí WhatsApp.
Lẹ́ẹ̀kan sí. Ok, WhatsApp number náà ni.
WhatsApp number náà ni.
Good. 070 2 301, ok.
301. 2 41.
Good. 241.
67.
67. Nọ́mbà yẹn òun náà lẹ́rí tí wọ́n display yẹn. Ẹ kú ti mọ̀ pé ẹ̀yin tẹ́ wà ń lu òyìnbó, tẹ́yin bá fẹ́ pè wọ́n, ẹ máa fi +231 sí. Àwa jẹ́ +231.
234.
+234 rather, tí àwa jẹ́ +234 70 703 012 4167 náà ló máa wá jẹ́ yẹn ní ẹ̀yin tẹ́ bá fẹ́ pè láti outside Nigeria, láti bóyá South Africa ní Ghana ní àbí ibikíbi. Èyí tá a rí lẹ́ẹ̀kan ẹ̀, wọ́n ló lọ Dubai. Ǹjẹ́ àwọn èèyàn tí ẹ̀ ń pè yín láti London, láti America, láti kinní kan tó ń béèrè irú nǹkan báyìí tẹ́lẹ̀ sẹ́yìn sí wọn?
Kódà Lọ́wọ́lọ́wọ́ báyìí tá à ń process lọ́wọ́, UK ló ń
Ó parí. Ó yá. Àwa táwa ní Amẹ́ríkà, táwa gbé bẹ̀ báyìí, táwa náà bá ń padà lọ, a lè book.
Bẹ́ẹ̀ ni.
Àbí kì í ṣe Texas ló ń gbé ni? Ó dà, Ọlọ́run á ṣe dáadáa fún wa. Gbogbo ẹ̀yin ará ilé, Yorùbá ní ẹ̀tà níta kọ̀mọ̀ ẹranko míì tó tà. Àwọn tí wọ́n bá ti polówó ọjà wọn ní orí BGI TV, ó ti dandan gbélé gbọ́ ni. Ẹ̀yin náà tẹ̀ sì ní ọjà kan àbí kejì tẹ̀yin náà ń tà, tẹ̀ fẹ́ wá polówó, ẹ̀yin náà gbé wá sórí BGI. Lágbára Ọlọ́run Ọba, àbáyín náà ń bẹ̀ tí gbogbo ayé ó gbọ́. Nọ́mbà lẹ́gbọ́ tí food muscle àbí?
Masol Food.
Masol Food, Masol Food Hub, òun náà lẹ́gbọ́ tí wọ́n ti pè síta, gbogbo àwọn nǹkan tí wọ́n sì ń tà. Ṣe jẹ́ rice àwọn ní tìrọ̀tìrọ̀ tó alápò yẹn ṣe máa ń tà yẹn náà? Yàtọ̀ fún fàdà.
Bẹ́ẹ̀ ni, a ní Nigerian rice.
Àwọn
Àwọn tó ń mọ́, premium ones là ń tà. A kì í ta àwọn wẹ́wẹ́ tí ò ṣe é fojú rí. Àwọn tí tó mọ́, tó ṣe dáadáa, òun là ń tà.
Ṣe ti gbọ́ báyìí? Wọ́n láwọn ta parboil náà, ìyẹn ni pé rice tí wọ́n ti àwọn nápò yẹn, wọ́n láwọn ń tà yẹn náà lódìndí, àbí?
Bẹ́ẹ̀ ni.
Good. Bẹ́ẹ̀ kan náà ni pé irú eléyìí kálẹ̀ èèyàn kan fẹ́ ra garawa, garawa tó máa ń rà yẹn.
A kì í ta tiwa ní garawa. A ní ní 2 kg, 5 kg, 10 kg.
Ok, kg, kg lẹ́yìn máa ń tà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, kgs la fi ń ta títí tó fi dórí 50 kg. 50 kg ní highest bag.
50 ní Àpò.
Bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run á ṣe dáadáa fún wa. Tó Madam Mariam
Aláwìyé
Aláwìyé Nurudeen, òun ni ẹ gbọ́ tí wọ́n ti polówó ọjà wọn fún wa. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ ṣe kinní kan fún mi. Tó bá máa fi dìwòye ọ̀sẹ̀ tó ń bọ̀, kárábìnrin pè mí pé call yẹn ti pọ̀ ju ó, kódà a lè meet up ó, ìyẹn ló máa dùn mọ́ mi jù, torí pé mo mọ̀ pé kò sí anybody tó wá polówó ń bí tí àwọn tí wọ́n ní ọjà kì í sọ pé ò gbọ́ gbàgede mọ̀ lódodo lódodo, gbélé gbọ́ nìyí o, àwọn èèyàn pè wá gan o. Ọlọ́run á dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀. My sister, mo fẹ́ encourage yín pé ẹ má relent o. This is nǹkan tá a fẹ́ lára àwọn ọmọ ọ̀dọ́, lára àwọn ọ̀dọ́ ilẹ̀ Nàìjíríà òun náà rí. Ẹ jẹ́ ká wà innovative, ẹ jẹ́ káwa náà wà productive, ẹ jẹ́ káwa náà wà ní ẹni tó jẹ́ kó máa wà entrepreneurs, táwa náà máa dá tiwálẹ̀, táà ní máa depend lórí èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ ló ti wáṣẹ́ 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 wáṣẹ́. Ẹ wo ọmọbìnrin tí wọ́n pa níjọ́ kìíní bíi last 2 weeks or last 3 weeks tá a gbé wá, tí wọ́n tí yẹn kàn lọ kọ̀rọ̀ kan mo iṣẹ́ wà bí kan, kó pe nọ́mbà yẹn, ó sì pe nọ́mbà wọn ní kó máa bọ̀. Ìgbò máa débẹ̀, kí ló padà ṣẹlẹ̀? Wọ́n padà pa lẹ́yìn tó ti rape ẹ̀, ó dẹ̀ pa síbẹ̀ ni. Tárákùnrin yẹn dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀ tipẹ́tipẹ́. Ọ̀dọ́ bá ti ń sọ̀rọ̀ yìí, òun náà jẹ́wọ́ ẹ̀ lọ́gbẹ́ wọn, kódà ní condemn cell, torí wọ́n ti ní kán lọ pa òun náà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ṣì ń wáṣẹ́, tẹ́ jọ̀dọ̀, ẹ̀yin náà bẹ̀rẹ̀ kankan, ẹ ronú kí lèmi náà lè ṣe. Look, there are a lot of opportunities to so mọ́ wa tá àti ìmọ̀. Ẹ wo surroundings yín kiri, kẹ́yìn náà dá kankan lẹ̀. Tó ní ọṣẹ ọlọ́kà ṣe gbẹ̀yìn tí ẹ bá wa wò wòye náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ àbá tíṣà lábẹ́òkúta, Ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀, òun náà ló tún mú ètò tòní o látún mú wá sí ojú ìwòran yín. Ojú tẹ́kú fi ń wò mí ò ní fẹ́, títẹ̀ sì fi ń gbọ́ mi ò ní di lágbára Olódò ọba òkè. Èmi lọ́mọ apẹ̀rán lábàjọ́ máa tagbà káìsẹ́ wò máa mẹ́mu ògiri yóò máa jògòǹgò ọ̀pẹ. Èmi lọ́mọ ẹkú kélé mọjà mọ̀rọ̀ ìjẹ̀gbẹ̀sì. Mo sọ tèmi jáde, sọ̀rọ̀sọ̀rọ̀ òun náà lọ̀rọ̀ máa ń sọ. Mo ti sọ o, ọ̀rọ̀ kì í pakún, ọ̀rọ̀ kì í pa ẹ̀kẹ̀rẹ̀. Agbéṣetán lónìí ó rèlú aró, alùkò ṣetán ròlú osùn, lókèlékè mi ṣetán lẹ́nu ó rèlú kẹfùn. Ẹ tún jẹ́ ká pàdé ní ọ̀la ní agbára Ọlọ́run. Mo sọ tèmi lẹ́nu, ó tán lẹ́nu, ó kù síkùn láyọ̀.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yí dó borí, bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jalẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn màlẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.